Àfi kí àwọn òṣèré tíátà Yorùbá ilẹ̀ wa kí wọ́n lọ kún fún àdúrà gidigidi báyìí ni o, pẹ̀lú bó ṣe dàbí pé ikú ọ̀wọ̀ọ̀wọ́ fẹ́ máa wọ àárín wọn lásìkò yìí, pẹ̀lú bí gbajúgbajà ọkùnrin eléré orí ìtàgé nì tóun náà jẹ́ ọ̀kan pàtàkì láwọn òṣèré tíátà Yorùbá, ìyẹn Ọ̀gbẹ́ni Sunday Ossai, bóun náà má ṣe jáde láyé, ìyẹn láàrin ọ̀sẹ̀ 2 tí àwọn gbajúmọ̀ òṣèré tíátà méjì, ìyẹn Akeem Alamutu àti Olóyè Adéyẹmí Sunday tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ṣùárà, tí wọ́n jáde láyé. Gbàgbọ́ òṣèré tíátà lẹ́wà ọmọ ọba Jídé Kòsọ́kọ́ ló máa kéde Sunday Ossai nígbà tó ń kéde ikú Sunday Ossai lórí ẹ̀rọ ayélujára. Ọmọ ọba Jídé Kòsọ́kọ́ ni lára àwọn tó kópa takuntakun nídìí iṣẹ́ tíátà Yorùbá, ṣùgbọ́n tí kò ṣe pọ́pọ̀ èèyàn ọ̀pọ̀ èèyàn kò mọ̀, òní Sunday Ossai. Ó ní ní iléeṣẹ́ Jídé Kòsọ́kọ́ tíátà tó ń dá sílẹ̀ lọ́dún 1972, ó ní lára àwọn tó kọ́kọ́ kópa níbẹ̀, ìyẹn àwọn tó kọ́kọ́ ṣiṣẹ́ níbẹ̀, ó ní Sunday Ossai wà nínú wọn, tó sì jẹ́ kó di mímọ̀ pé Sunday Ossai náà ó tún ti jáde láyé o, ìyẹn lẹ́yìn ọ̀sẹ̀ kan péré tí Akeem Alamutu àti Sunday Adéyẹmí, ẹni tó ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Ṣùárà, tí wọ́n máa jáde láyé. Níṣẹ́ láriwo sọ láàrin àwọn èèyàn, táwọn èèyàn ń dárò Sunday Ossai, tí wọ́n sì ń sọ pé ó yẹ káwọn òṣèré tíátà Yorùbá lẹ́wà kákó fún àbáyọ. Lára àwọn tó tiẹ̀ ṣèdárò Sunday Ossai lábẹ́ ọ̀rọ̀ tí gbé ọmọọba Jídé Kòsọ́kọ́ gbé sórí ẹ̀rọ ayélujára láti fi kú ẹ̀, ó ní Fathia Williams, ìyẹn Fathia Balogun, Saheed Balogun tó jẹ́ ọkọ ẹ̀ tẹ́lẹ̀, Alhaji Yinka Quadri, ìyẹn Kúrámà Tẹ̀tẹ̀, àtọ̀pọ̀ àwọn èèyàn, tó sì jẹ́ pé títí dàsìkò yìí làwọn èèyàn sì ń ṣèdárò ikú Sunday Ossai náà.